Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Àwẹ̀ ti dé, ẹ máa yọ̀, mùmíní mùmínà, oṣù oríire tá à ń retí rèé, ẹ wá ṣoríire. Àwẹ̀ ti dé, ẹ máa yọ̀, mùmíní mùmínà, oṣù oríire tá à ń wí rèé, ẹ jẹ́ á ṣoríire. Báríkàdé sálà o, akẹ́yìn mùmíní. Báríkàdé sálà o, akẹ́yìn mùmínà, oṣù oríire táwọn ire, ẹ wá ṣoríire. Marhaba bika ya Ramadan, marhaba, marhaba, marhaba bika ya Ramadan. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akínyìn líle lóko lájò lẹ́yìn odi níbikíbi láyìíká yìí tí ẹ wà ní dédé àsìkò yìí, a sì kí yín kú òǹgbẹ. Ẹ wò ó, adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run Ọba Tààlà tí ó kà wá kún ẹni tí ó rí Ramadan àti ọdún yìí láyọ̀ lálàáfíà, tí apá ṣe é gbé, ẹsẹ̀ ṣe é gbé, ẹnu ó là kedere, ó ń rí oúnjẹ jẹ nírọ̀rùn, a sì ń ní àlàáfíà tá a fi ń gba Ramadan ọ̀hún. Kí Ọlọ́run Ọba àláwùrábí kó jẹ́ kí àwa tí a bẹ̀rẹ̀ rẹ̀ náà, àwa náà ní kí a rí òpin rẹ̀, kí òmíì tí tún bọ̀ kó tó ṣe ojú èmi àti yín. Àròhun fáyọ̀ bí kì bá ṣe ká máa dúpẹ́ fún Ọlọ́run Ọba lóòrèkóòrè tí a bá ti jí wípé alhamdulillahi lazi ahyana ba'dama amatana wa ilayhi nushur, alhamdulillahi rabbil alamin. Lẹ́yìn ìgbà tí a fi ọpẹ́ fún Ọlọ́run Ọba Tààlà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa káàkiri àgbáyé. A tọrọ àsàlátù tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tí Ọlọ́run Ọba lò ní sábàbí Sunna TV Yorùbá, àwọn bàbá wa ọlọ́lá wa ní aṣíwájú bàbá Alhaj Abdulrazak Saka, àtàwọn àbúrò wọn Alhaji Musa Saka, àtàbúrò wọn bákan náà Alhaji Yakub Saka, tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, àwọn bàbá wa tí a mọ̀ bí ẹni mowó. Bẹ́ẹ̀ ni, bó bá tiẹ̀ jẹ́ wípé àwa kan ò mọ̀ wọ́n, àwa kan náà mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa Sefu Saka Àríkọ́ṣe super, bàbá super. Bẹ́ẹ̀ ni, ní ìlú Àjàrà tó fi mọ́ Àjàṣẹ́, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wọ́n lọ́jọ́ tí ó ti pẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa yìí tí wọ́n gbin èso rere lélẹ̀, torí ọmọ rere tó bá gbẹ̀yìn òbí rere, irú àwọn àrà báyìí náà ni a ó máa rí ní ọwọ́ wọn. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣe ní àníyàn kan síwájú Ọlọ́run ní gbogbo ohun tí wọ́n wá gbà lérò tí gbogbo ẹ̀ fi ń jẹ́ kó máa dùn, kó máa dán, kó máa rí bí irú eléyìí. Ọlọ́run Ọba ó máa àwa kan ń wò rere ni àárí ìhun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gàngàn, ìhun tí ń dùn wọ́n lọ́kàn, ohun tí ó jẹ́ àníyàn wọn tí wọ́n tì síwájú Ọlọ́run, tí wọ́n fi ń ná owó iyebíye lóòrèkóòrè ní ìgbàkúgbà lórí Sunna TV Yorùbá. Ṣé ká sọ ti owó ná, àbí ká sọ tómi, àbí ká sọ ti air condition eléyìí tí ó jẹ́ climatiseur tá à ń lò tí ara tutù déédéé yìí? Ẹ rí i pé kò ní sí àlùfáà kan tí yóò máa ṣe wáàsí lọ tẹ́ ó sì rí òógùn lójú wọn. Ẹ rí i pé air condition òun náà ni eléyìí tí à ń lò bíi tí ó sì jẹ́ ohun tí ó garanti. Kí Ọlọ́run Ọba aláwòrábí Kó má dùn wọ́n ní ládàá irú eléyìí, àti bàbá wọn tó dolóògbé, àtàwọn náà tí wọ́n ń bẹ láyé, àti gbogbo fámìlì wọn tí wọ́n ní ìdí pé kí Ọlọ́run bá ṣe oore nǹkan fún wọn àbí méjì, kí Ọlọ́run bá kó wọlá ládàá tí ó nóun ó máa fi fún àwọn ẹni rere tí bá ń ṣiṣẹ́ rere, kí ó má dùn ẹnìkọ̀ọ̀kan wọn níbẹ̀. Àtàrà wọn àtọ̀rọ̀ fún Mushriful Am, bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ elétò àgbà, olóòtú àgbà ní Sunna TV Yorùbá. Àwọn ni wọ́n ń darí Sunna TV Yorùbá, àwọn ni wọ́n jẹ́ kí àwa náà ká lè náǹfààní àti lè máa ta bíọ́bíọ́ bí ẹ ti ṣe ń rí yìí, kí Ọlọ́run ọba àlọ́ ràbí kó má pa ìmọ́lẹ̀ wọn, insha Allah bí kudratillahi ta'ala. Lẹ́yìn wọn náà, àkí gbogbo àwọn ulama warasatul anbiya, gbogbo olùmọ̀ tí ń gba Sunna TV yìí kọjá, wípé kakó iṣẹ́ ládàá, kakó ìmáa fi àwọn mùsùlùmí ṣẹ̀sìn dédé àsìkò yìí, torí àsìkò tí làálàá wàhálà àwọn àlùfáà, àwọn ìmáàmù ń pọ̀ jù, òun náà ní àsìkò yìí, tó sì ṣe ká ní wípé Ọlọ́run ọba nìkan náà ní máa ń padà sẹ̀san fún àwọn tiẹ̀. Kí Ọlọ́run ọba kó má dùn ẹnìkọ̀ọ̀kan wa ní ládàá ilé tí à ń ṣe, bóyá káwẹ̀ tó dé nínú àwẹ̀ yìí àti ní ẹ̀yìn àwẹ̀ náà. Ẹ wò ó, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò wa lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí ìṣe wa. A ti mà wípé Àdìó Shakir náà ni orúkọ tèmi ń jẹ́, ẹnìkan kì í sì jẹ́ àwádé. Ọ̀pọ̀ èèyàn báyìí ni Yorùbá ń pè ní, àbí bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ bá gbọ́ wípé jàmáà ni wọ́n, ẹ rí wípé èrò púpọ̀, èèyàn púpọ̀ là ń pè ní jàmáà. Jámùhùn ń jẹ́ láwùbáwá, jàmáà a lò ní Yorùbá, a sì mú láti inú láwùbáwá. Kí Ọlọ́run ọba aláwùrà bí kó jọ fún wa ní àgbọ́yé ara wa dáadáa. Èmi tí yín ní tòótọ́, Àdìó Shakir Adéṣiyàn, Mr Lóbátán, kò sí ohun tí ò ní tán àyàfi ọ̀la Ọlọ́run. Èmi nìkan kan ni mo wá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ní yàrá agbára lọ́hùn. Bẹ́ẹ̀ ni alàgbà Yusuf Dauda wọ́n ń bẹ níbẹ̀, àwọn ni wọ́n ń bá mi yí lọ yí bọ̀, tí ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa dún bó ṣe ń dùn yìí. Ẹ̀rí bí àtòhùn àtàwòrán gbogbo ẹ̀ wọ́n ó tún ṣe, wọ́n ó tún dán. Ẹ̀rí gbogbo ẹ̀yìn ẹ̀, ẹ̀rí pé gbogbo ẹ̀ ó stand by. Kí Ọlọ́run ọba aláwọ̀ bí kò má ba ìmọ̀ náà jẹ́. Lẹ́yìn tí wọ́n kan arájà Ganiat Alasan, tí wọ́n jẹ́ arábìnrin Adékànbí, akíwọn síbẹ̀ láti lu Basila lọ́hùn-ún. Àwọn ni ayàwòrán tí ń bẹ níwájú mi ní wákàtí ọ̀wọ̀ yìí, tí wọ́n ń jẹ́ kí àwòrán náà kó máa jẹun tí ó máa dìrọ̀rùn fún yín tẹ́ ó máa wò lọ́fẹ̀ẹ́ lófò nílé. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ojú tá a fi ń wò yìí, kójú náà kó má fọ́, etí tá a fi ń gbọ́ra wa, etí náà kó má ní di, ẹnu táwa náà fi wá ń sọ àní tẹnu náà gbó lọ bíi tọwọ́. Ọkàn arákùnrin ọ̀rẹ́ mi dáadáa Abdulmalik Agaja, tí wọ́n jẹ́ àmójú ẹ̀rọ bákan náà, tí wọ́n ń bá wa jù ú sórí satellite àbí lórí YouTube àbí lórí Facebook náà. Gbogbo ọ̀nà kọ́nà tí ẹ̀yin bá wá ń gbà fi máa wo Sunna TV Yorùbá báyìí, kẹ́ ẹ̀ mọ̀ wípé Ẹwà Èdè ètò kan ni tó jẹ́ tiwantiwa, eléyìí tí a fi ń láǹfààní àti lè máa gbọ́ ìmọ̀ràn òòjọ́, a ó sì tibẹ̀ lọ sí ọ̀rọ̀ ìwòsàn àti ìròyìn tá a bá tún ní tó bá jẹ́ ìròyìn àyíká. Lẹ́yìn ẹ̀ náà, a tún ní gbáǹkọ́gbì abala eléyìí tí a pè ní ọgbọ́n àgbà, níbi tí ẹ ó ti láǹfààní àti pè wá lórí ètò yìí bákan náà ní gbogbo ọjọ́ ajé ní dédé agogo 4 lẹ́yìn asri, ìrun làásàrì. Bẹ́ẹ̀ ni ẹ ó máa láǹfààní àti máa pè wá. Ǹjẹ́ káwọnú ètò yìí tó jẹ́ alákọ̀ọ́kọ́ irú rẹ̀ nínú oṣù Ramadan àti ọdún 2025 yìí pẹ̀lú ìmọ̀ràn òjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́.
Ẹwà Èdè tọjọ́ tòní lábala ìmọ̀ràn òjọ́, kí ni ti àrímúwá àkọ́kọ́ irú rẹ̀ ní nínú oṣù Ramadan ti ọdún 2024? Ǹjẹ́ ẹ̀yin tiwa ti ẹ̀ǹbẹ̀lé, ẹ ti mọ̀ wípé aṣọ ìgbà òun náà ni à ń dá fúngbà. Kí ni ohun tí a bára wa sọ ní abala ìmọ̀ràn òjọ́ lọ́jọ́ tòní? Òun náà nípa ìtọrẹ àánú. Ǹjẹ́ à ń gbìyànjú láti ṣe ìtọrẹ àánú pàtàkì nínú oṣù tí a wà yìí? Ṣé a ò ya àdánìkanjẹ, a ò joyè àdánìkanjẹ? Ṣé a ò máa ṣe níṣe pé ilé tiwa nìkan ni kó máa dùn? Ṣé a ò máa ṣe níṣe pé ọ̀dẹ̀dẹ̀ wa nìkan nìkan ti máa rí wípé ẹran ẹdìyẹ la fi ń ṣínu? Ṣé a ò máa ṣe níṣe pé ọ̀dọ̀ tiwa nìkan nìkan ti máa gbúròó pé Epo ń gbá lórí iná tó jẹ́ pé ẹran làwa fi ń jẹ sàárì, ẹran náà la tún fi ń tú inú. Ẹ̀rí bí ẹran la fi ń ṣínu, ẹran la fi ń jẹ sàárì. Tí kìí ṣe gbọ́dọ̀ tiwa nìkan náà ti fẹ́ máa gbúrò òórùn, wọ́n máa gbọ́ òórùn dáadáa wípé lọ́dọ̀ àwọn alágbájá báyìí, àwọn Ọlọ́run máa wà lọ́dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́. Bí Ọlọ́run bá bùn ẹnìkan lọ́lá nínú agboolé kan, mi ò tí ì fẹ́ lò lẹ́bí, lágboolé kan, ó bù ú ní tìtorí àwọn tí wọ́n jọ wà nínú ilé ni. Ẹ jẹ́ n tún lò dáadáa kó lè yé wa. Ká ní a wà nínú agboolé, yálà àwa náà la kọ́ àbáwá kọ́, bóyá ilé ẹbí wa ni àbí bẹ́ẹ̀ kọ́. Tá a bá wà nínú agboolé kan, kódà àwọn alábàágbé wa, bóyá àwọn ni tí wọ́n wá tọrọ ilé gbé lọ́dọ̀ wa tí wọ́n jẹ́ ayálégbé, tá à ń pè ní tẹ́nẹ̀tì ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, tá a sì ń pè wọ́n ní locataire ní ọ̀dọ̀ tíantíá ní Benin bíi. Tá a bá jọ wà ńbẹ̀, ìwọ tó o bá jẹ́ olówó láàrin ẹ̀, mọ̀ pé Ọlọ́run kó àwọn tí ń bẹ ńbẹ̀ tì ọ́ ni. Pàtàkì nírú àwọn àsìkò yìí, á dá wípé kí ìtọrẹ àánú wa kó pọ̀, nítorí pé kí ni gbogbo owó tá à ń padà kójọ náà, tá à ń tì mọ́nú yàrá, tá à ń tì mọ́nú kọ́ńbọ̀dù àbí kẹ́ẹ̀sì, àbí kí n pè ní àpótí, tá à ń towó bọ̀, tá à ń tọ́jú rẹ̀ pé kíní yìí mo ní pọ́jẹ́tì fún ni, mo ní ìpalẹ̀mọ́ kan tí mo fẹ́ ṣe, mo fẹ́ tún ilé mi ṣe ni, mo fẹ́ fi kọ́lé ni, mo fẹ́ fi ralẹ̀ ni. Ká máa rántí wípé gbogbo ohun tá a fẹ́ fowó ní ṣe, wàláhì kò ní ṣẹ́kù fún wa lọ́jọ́ ògbé ìdí àlìkíyámà. Ṣùgbọ́n gbogbo oore tá a bá ṣe ń kọ́, gbogbo ànáwó sí tá a ṣe fọ́mọlàkejì, tá a rí wípé ó bùkátà ìrànlọ́wọ́, tá a bá ṣe fún, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí fún wa wípé àṣe láṣepamọ́ ni. Pàápàá àwọn sàárà eléyìí tí a bá ṣe pẹ̀lú ọwọ́ ọ̀tún tá a jẹ́ kí tòsí mà, Yorùbá yìí lè máa yé wa tó ní ohun tá a fẹ́ ṣe, tá a jẹ́ kíyàwó wa gangan gangan fúnra ara rẹ̀ tẹ̀ mọ̀ pé a fẹ́ ṣoore fún lágbájá ládùúgbò wa àbí nínú ilé wa. Ìyẹn ní tó máa pẹ́ ṣoore fún ọ̀tún kò má jẹ́ kí tòsí ó mọ̀ o. Ká má ṣera wa gbọ́, ká má ṣe níṣe pé bóyá tára àdúgbò bá ti gbọ́ wípé mò ń ṣe nǹkan fún lágbájá tó dojúkọ wá, tí ilé rẹ̀ dojúkọ wá àbí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yàrá wa. Kódà àwọn ọmọ tó bí gangan, tó bá fẹ́ ṣoore fún èèyàn kan, ò láti ṣe lójú wọn nítorí ìkíni, nítorí ìrègùn. Sẹ́mi wípé àwọn ọmọ wọn bẹ lẹ́nu, báwọn ọmọ bá lọ padà ríra wọn pẹ̀lú àwọn ọmọ tìyín, ó ṣeéṣe kọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn tí ó máa wá di pé ẹ àwa là ń bọ̀ yín, bàbá tiwa ní náwó lé bàbá tiyín lórí, ìrẹsì tẹ́ ẹ jẹ nì ọ̀dọ̀ tiwa ló ti kúrò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe é nítorí Ọlọ́run, tẹ́ ẹ pé bàbá síbì kan, ẹ̀yin òun àbẹ́ ẹ mú dọ́jà, àbẹ́ ẹ tiẹ̀ kówó nílé lọ́wọ́ ń pé irọ́, àbẹ́ ẹ ti rọra àwọn nǹkan tó jẹ́ nǹkan tí yẹn lè fi máa gbàwẹ̀ máa ṣínú. Ọlá pé jásìkò àwẹ̀ la fi ń sọ báyìí o. Ohun tá à ń sọ pé ká máa ṣe inú àwẹ̀ yìí ó da lẹ́yìn àwẹ̀ náà. Ká má máa retí pé irú àwọn àsìkò báyìí ni kó máa dé ká tó máa ṣe oore. Ọlọ́run ọba yóò bò wá gbọ́. Gbogbo eléyìí tá à ń wí yìí kì í ṣe pé àmọ́, kì í ṣe pé àwọn àfa ò tí ì máa sọ, kì í ṣe pé àti ìmọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n àkànfi ránra wa létí ni wípé ká jẹ́ kí irú oore bẹ́ẹ̀ tá a ti ń ṣe látẹ̀yìnwá, torí mo mọ̀ wípé èèyàn ò lè jókòó ti Sunna TV Yorùbá kó máa wò látàárọ̀ ṣúlẹ̀ bí ìbá iṣẹ́ ẹni tọ́lọ́run ọba ń lò láti jẹ́ kí ó gbọ́ ìsìláàmù yé. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní man yuridullahu bihi khayran yufaqihuhu fid-din. Bẹ́ẹ̀ ni wípé ẹnikẹ́ni tí Ọlọ́run ọba bá fẹ́ oore fẹ́ yóò ní àgbọ́yé ẹ̀sìn. Ó dàbí bí kéwú náà ṣe wá nìyẹn, má bínú. Ẹ̀rí bí gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run ọba bá ti ń fẹ́ oore fẹ́ yóò ní àgbọ́yé ẹ̀sìn. Gbogbo àwọn tá a wá jókòó ti Sunna TV, ẹ̀ rí i pé à ń fẹ́ àgbọ́yé ẹ̀sìn ni la fi wà ń bẹ̀. Ìzàn oore ta ti ń ṣe bọ̀, ká tó jẹ́ kó tún di ìpele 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 ní ìpele ìpele náà là ń tọrọ fúnra ara wa. Nítorí àsìkò, ibi tá a fẹ́ gbọ́rọ̀ yẹn tá a fẹ́ gbé kà lónìí nù ni ká gbìyànjú ká jẹ́ kó oore wa ká máa ṣe, nítorí pé òun náà ni ó padà ṣẹ́kù. Àwọn iṣẹ́ olóore tá a bá ṣe, irú àwọn nǹkan báyìí ká máa nawọ́ sọ́mọlàkejì lára àwọn iṣẹ́ olóore ni. Kí Ọlọ́run ọba aláwùrọ̀bí nínú ọlá rẹ̀ tó gbọ̀ngbọ́n kó jẹ́ kí àwa àti yín Kájọ lágbọ̀ọ́yé ọ̀rọ̀ yìí, ká sì gbìyànjú kí ọ̀rọ̀ yìí kó padà lápá lára wa, ká máa wá padà fi dúpẹ́ wípé o lóòótọ́ ohun tá a ti mà ní tá a ti gbọ́ lóòrèkóòrè, àwọn àlùfáà òye má sọ ọ́ ní rédíò, ní tẹlifíṣàn ni à ń gbọ́, ṣùgbọ́n Sunna TV náà tó padà rán wa létí náà ni ó ṣe mú wa wípé o alẹ́ ìfẹ́ mo gbọ́dọ̀ jẹ́ kí èèyàn kan kó rí gbà nínú 100 kan tí ń bẹ lọ́dọ̀ mi, bó ṣe àpò 10, bó ṣe 20 àpò, kódà bí ó bá tiẹ̀ tó bẹ́ẹ̀ náà gan, ká fi nawọ́ sí èèyàn kan ní màá dúpẹ́ pé a mo wo Sunna TV Yorùbá, mo sì fẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kémi náà kí n gba ládàá ń bẹ̀. Ọlọ́run ọba yóò ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí a bá tì síwájú nínú oṣù yìí, Ọlọ́run ó jẹ́ ká bá nínú òṣùwọ̀n iṣẹ́ olóore wa. Ǹjẹ́ a máa tẹ̀síwájú ká lọ sí abala ìwòsàn? Kí ni àníbẹ̀? Àwọn àlùfáà wọn ti wà ní ìkàlẹ̀.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò yín, ètò wa, Ẹwà Èdè. Ní abala ìwòsàn òun ni àdé báyìí. Kí ni ohun tí a fẹ́ bára wa sọ ní abala ìwòsàn ní ọjọ́ tòní? A ó rí wípé tí ọmọ kékeré tó bá ti kúrò ní ọmọ òpóǹló, tó ní ọdún 1, ọdún kìíní, kejì, kẹta, kẹrin, karùn-ún, tó bá ti fẹ́ máa lọ bíi 6, 7, bírú ọmọ bẹ́ẹ̀ bá tó kù tí ń tọ̀ sílé, pé ó ń sùn lálẹ́ ló ń tọ̀ lóru ni kì í jí tọ̀ fúnra ara rẹ̀, ẹ rí wípé yóò ṣẹ̀ máa di ohun tí ó máa ba òbí nínú jẹ́. Tó bá wá ń kọjá oṣù mélòó kan sí ọdún keje tá a rí pé ó ń yàtọ̀, kàkà tí ó fi máa dínkù, ìpele ló ń pele sí i, tó ń lọ bẹ́ẹ̀ tó fi ń di ọmọ ọlọ́dún 8, 9, 10, 15, dógún ọdún tó tún kù ń tọ̀. Ó yẹ kí àwọn òbí ní kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ kí wọ́n sì fi ṣe àdá. Níbi ìmáa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, ibẹ̀ náà láti lọ lọ́jọ́ tòní, láti lọ rí àwọn bàbá wa alimam al-ustaz, bẹ́ẹ̀ ni ustaz wa, aṣíwájú wa, bàbá wa, àáfàá wa Abdulhakeem Abu Rifada, lórí kí ni ohun tí à ń lò sí ìtọ̀sílé, bóyá tọmọdé àbí tàgbàlagbà, tọmọdé àbí tàgbàlagbà. Bá a bá sọ pé ọmọdé, ọmọdé tó ti yẹ kó dá ìtọ̀ dúró là ń sọ nípa rẹ̀, torí bọ́mọ bá ní iye ọdún tí ó ní tí ò bá fìtọ́lẹ̀, ìgbà náà ní máa ń di àárẹ̀ tí ń dá ìsàn. Ṣùgbọ́n láti ibi ọmọ ọlọ́dún 1, ọmọ ọlọ́dún 2, tá a bá sọ wípé à ń dátọ̀ dúró fún irú ọmọ bẹ́ẹ̀, ẹ mọ̀ wípé ó ti ń dogun odidi wàhálà àti fẹ́ máa ṣe ohun tí ò tọ́, torí ìtọ̀sílẹ̀ ní ó tún ní ohun tó tún bá dé lọ́dọ̀ àwọn onímọ̀. Ǹjẹ́ lọ́dọ̀ tòní, àwọn olóyìnbó Faransé wọ́n ń pè ní énurésie nocturne fún àgbàlagbà, ní ìgbà tí àgbàlagbà ò bá máa mọ ohun tó tọ́ lásìkò tó tọ́. Ǹjẹ́ àwọn bàbá wa Abdulhakeem Abu Rifada wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ká bèèrè lọ́dọ̀ àwọn àfáà tí ń ta nǹkan rúkìá náà. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Alhamdulillah, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí ẹ béèrè nípa ọmọ tí ń tọ̀ lé. Àkọ́kọ́ ni pé kí ọmọ mọ tọ̀ lé, àwọn nǹkan tó lè fà á ó níye. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo ọmọ náà la lè sọ pé kó mọ́ tọ̀ lé. Tí ọmọ bá ń bẹ ní ọmọ ọlọ́dún 3, 4, 5, kí ẹ mọ̀ mọ̀ wá nǹkan tá a sọ pé bóyá kó mọ́ tọ̀ lé, ẹ mọ̀ jí ni, ó ti ẹ mọ̀ jí ni. Tó bá lọ di pé ọmọ ń pé ọdún 7, 8, 9, 10, 11, 12, 15, 20, Tí bá ń tọ̀ lé, àwọn eléyẹn ni kí á wá nǹkan tá a ṣe sí. Nínú àwọn nǹkan tí máa ń fà á kí ọmọ máa tọ̀ lé, èyí tó pọ̀ jù ni pé calcium kì í sábà tó ọmọ ní kékeré. Ó ti yé, ní kékeré, ọmọ bá ń bẹ ní kékeré, calcium sábà tó. Kí calcium ò bá tó ọmọ dáadáa lára, èyí tó súnmọ́ ni pé kí títọ̀ lé kó wà ń bẹ̀. Kò bá tọ̀ lé náà ni Ọlọ́run ò kọ́ ni. Wàyí láyé tó pọ̀ jù tí wọ́n sábà ṣẹlẹ̀, calcium yìí sábà tó ọmọ. Tí a bá sì fẹ́ lo àwọn nǹkan tó jẹ mọ́ ti calcium, tó bá jẹ mọ́ nǹkan tí calcium wà nú ẹ̀ tó jẹ mọ́ ti tiwa, tiwantiwa, òun náà ni pé kéèyàn máa se ẹ̀fọ́ yánrin. Ẹ̀fọ́ yánrin tí èèyàn bá ń sè jẹ dáadáa, ó ní calcium nínú. Bákan náà, eegun màálù, tí èèyàn bá rí eegun màálù tó bá jó, kó lọ̀ kó kúnná, kó máa lá lọ́pọ̀lọpọ̀ gbà, àbí kó máa fomi gbígbóná fi lò ó. Inshallah, ìyẹn náà calcium lòun náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tá à ń lọ kọ́ nìyẹn o. Tọ́ ìbéèrè tí a béèrè nípa ẹni tí ọmọ àgbàlagbà tí ń tọ̀ lé. Mo ní láti bí ọdún, bóyá ọdún 6, 7, 8 títí lọ òkè, tí bá ń tọ̀ lé, nǹkan tó lè mọ́ fà á, ìgbà míì wà tó já sí pé ìtọ̀ ṣúgà gan tó lè mọ́ fà á, tó bá ní ó bá lágbára débì kan. Ó ti yé. Bákan náà, èyí tó wá jẹ́ bàbá ń bá rí ẹ̀, òun náà ni pé kọ́ta fà káwọn ọ̀tá kí wọ́n ṣe é níṣe pé gbogbo òǹtọ̀hún kó mọ́ ojútùú ọ̀rọ̀ ilé ayé ẹ̀. Àṣàsí wà tí wọ́n ń fa gan, tí wọ́n sàsí tó yẹ pé òǹtọ̀hún gbogbo nǹkan pátápátá kó sáà mọ́ rí nǹkan tìjú tìjú tìjú. Kọ́lọ́n kó yà wá ya àwọn nǹkan bẹ́ẹ̀. Donc ló fi dáa kó já sí pé ọ̀pọ̀lọpọ̀ gbà káà náà máa ṣe àdìkárì dáadáa. Ayatul Kursi kò gbọdọ̀ hán lẹ́nu wa, wallah. Tí èèyàn bá ṣe Ayatul Kursi dáadáa, ọ̀tá bá o. Pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run mọ̀ gbé lékè ni. Jùnúdù mùjánádà lọ́lọ́run ṣe àwọn Ayatul Kursi tó ń kà tí ó mọ̀ bẹ́ orí àwọn ọ̀tá lọ. Kọ́lọ́run kó ṣàánú, kó ṣàánú wa ni. Naam, inú àwọn nǹkan tí a lè lò fún ẹni tí ń tọ̀ lé, ó ń tọ̀hún, kí a máa fi omi iṣu ká se iṣu fún, àbí báyìí ni kí ẹ̀fọ́ yánrin á sè, omi ẹ̀ a lè dà sórí iná ká sè lẹ́yìn ìgbà tá a bá ti ṣìn dáadáa, bá ṣe máa ń ṣàlàyé pé ká ṣìn ewé dáadáa, microbe tó wà nínú ẹ̀ kó mọ́ jẹ́ kó mọ́ tó kópa lára bá ara tí à ń lo ewé sí. Donc omi yẹn á wà fi se iṣu. Donc ọmọ náà bá ń jẹ iṣu yẹn, tí omi náà bá tún ṣẹ́kù kó tún mú, ó ti yé nísìnyí, ó bá ń jẹ iṣu yẹn pẹ̀lú ògo Ọlọ́run, máa ń ṣiṣẹ́ fún pé kí èèyàn má tọ̀ lé mọ́. Nínú àwọn nǹkan tí tún ṣiṣẹ́ fún pé kí àgbàlagbà má tọ̀ lé mọ́, kó dá ìtọ̀ títọ̀ lé dúró, ara ẹ̀ náà ni pé tí èèyàn bá rí, kéèyàn wá haba sauda Niger, ó bá ti dọ́dọ̀ àwọn afọ́ ní Rukia, yóò ra haba sauda. Haba sauda yẹn tí èèyàn ó rà á lọ, tí a bá ti lọ kó kúnná, tá a bá lọ tó bá kúnná, kí èèyàn mọ wá, kí èèyàn tó wá lọ kínní bó là ń pè kúndàr, ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà tí ń ta nǹkan Rukia náà, wọ́n ń ta nǹkan tí ń jẹ́ kúndàr, wọ́n sì tún máa ń pè ní luban zakar, luban zakar. Á lọ òun náà, tí a bá ti lọ, á wá pò mọ́ haba sauda, á pò méjèèjì pọ̀. Tá a bá pò pọ̀ bẹ́ẹ̀, òun ni ẹni náà yóò mọ̀ fi yóò mọ̀ ra lẹ̀, yóò mọ̀ ra lẹ̀ lẹ́pìk. Ó lè fomi díẹ̀ fi kún, kó wá gbé kaná, tó bá gbóná níwọ̀nba, kó bu kíní ẹ̀ sí, kó rò pọ̀, kó mú láàárọ̀, kó mú lálẹ́, kó mọ mú bẹ́ẹ̀ yẹn. Ó ti yé, pẹ̀lú ògo Ọlọ́run ìtọ̀ náà ó dúró. Nínú àwọn nǹkan tá tó máa ń lò, òun náà ni pé kí èèyàn ka alam nashrah laka sadraka, bismillahir rahmanir rahim, alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab. Kí èèyàn kà sínú asal, inú oyin, yẹn ó kà sínú oyin, oyin tó jẹ́ original, yẹn ó kà bíi 7 àbí 9 àbí 11, ó ti yé nísìn, àbí 13 àbí 21, bẹ́ẹ̀ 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 lọ, ìyẹn ó kà sí. Tí èèyàn bá ti kà sí, kọ́mọ náà kó mọ mu ṣíbí kan ṣo láàárọ̀, ṣíbí kan ṣo lọ́sàn, ṣíbí kan ṣo lálẹ́, kó sì mọ tọ́ díẹ̀ nínú oyin náà, kó mọ fi pa ìdodo ẹ̀ báyìí, ìdodo kó mọ fi pa. Pẹ̀lú ògo Ọlọ́run kò ní tọ̀ lé mọ́. Ó ti yé nísìn, pẹ̀lú ògo Ọlọ́run kò ní tọ̀ lé mọ́. Inú nǹkan ta tó máa ń lò, A bá wá ewé àjẹ́ òbàlẹ̀, ewé àjẹ́ òbàlẹ̀ àti ara kìíní kan tó ń pè ní haltit lọ́dọ̀ àwọn àfà. Haltit, àwọn tí ń ta nǹkan orúkẹ́, àwọn máa ń ta nǹkan tó ń pè ní haltit. Haltit yẹn, a bá lọ ewé àjẹ́ òbàlẹ̀ tán, haltit yẹn á dà á mọ́. Púùdù ní kára haltit yẹn, oní púùdù yẹn kára á dà á mọ́. Lẹ́yìn náà, èèyàn tó wá wá èèpo ọ̀bọ̀, á béèrè èyí tó jẹ́ akọ tó jẹ́ original, á béèrè, á lọ̀ òun náà, yóò kúnná, á wà dà á mọ́, á rò gbogbo ẹ̀ pọ̀. Tọ̀ ẹni tí ń tọ́ léyìí yóò dá iná igi. Ó bá ti dáná igi yẹn, yóò wá bu nǹkan tí mo sọ yẹn, yóò bu sínú iná. Ó bá ti bu sínú iná, yóò fa ohun ẹ̀ símú. Tó bá ti fà á, tó bá rí pé gbogbo ẹ̀ ti ṣe tán, yóò ṣẹ̀ṣẹ̀ wá tọ̀ sí, yóò fi pa iná náà. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn nǹkan tá a sọ yìí, tí èèyàn bá lò, inshallah, ètò yẹn yóò disappear, inshallah bi qudratillah, wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Adúpẹ́ ọ̀pẹ́ òkun lọ́dọ̀ Ọlọ́run Ọba Tààlà tó yẹ ó fún wa ní ìyọ̀ǹda pé kí a tún tún ohùn ara wa gbọ́, ká sì tún ara wa rí dáadáa báyìí, kí Ọlọ́run Ọba títí ń ṣe oore irú eléyìí ní ọ̀rọ̀ ìgbésí ayé oníkúlùkù wa, kó má fi mà bẹ́ẹ̀, kó jẹ́ kí o tún máa ní ìtẹ̀síwájú sí i. Adúpẹ́ lọ́dọ̀ bàbá wa Sheikh Abdulhakeem Abu Rifada fún ìmà eléyìí tí ó jẹ́ oní iyebíye tí wọ́n ń gbé sílẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò fún Ọlọ́run Ọba Tààlà, tí wọ́n ní gbogbo ìmọ̀ táwọn ní yìí, àwọn ní ní tìtorí Ọlọ́run ni. Kí wá ní ìhun táwọn lè fi ṣe? Kí ni ìhun táwọn lè fi ṣe tí yóò já sí oore ńláńlá tí èèyàn ó máa jẹ ní ìyìn ayé, tí ó tún máa jẹ ní ìgbà tí ó bá sí láyé náà? Wọ́n ní ká ṣe é ní ọ̀fẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá ní tilé toko. Bẹ́ẹ̀ bá ti ń rí ètò Ẹwà Èdè, ẹ sì máa láǹfààní àti lè máa wo ìwòsàn. Tẹ́ ẹ bá ti ń rí ìwòsàn, ẹ sì máa rí oríṣiríṣi àwọn ọ̀nà táwọn máa gbà láti máa fi gbọ́ oríṣiríṣi àwọn àìsàn tí ń bá ara wọ̀yá ìjà. Kí Allah kó jẹ́ kí àwa àti yín kájọ lájọṣepẹ́ nídìí rẹ̀. Ẹ̀mí gígùn àtàláfíà òun náà ni ohun tí à ń tọrọ. Ká tẹ̀síwájú, ká kí àwọn bàbá wa ìbílẹ̀ by Abbas Couture. Bàbá ń sọ ìbílẹ̀ by Abbas Couture, ẹ ti máa wí pé ọ̀kín òun náà ni olórí ẹyẹ. Bẹ́ẹ̀ bá sì rí wípé ọ̀kín jẹ́ olórí ẹyẹ, ẹ mọ̀ wípé kìnìún òun náà ni olórí àwọn ẹranko níbú. Ǹjẹ́ ìbílẹ̀ by Abbas Couture láwùjọ àwọn ránṣọránṣọ, ẹ mọ̀ wípé ọ̀gá ni wọ́n. Tẹ́ ẹ bá wo ìmúra wa lọ́jọ́ tòní, ẹ rí wípé ó fi hàn wípé a ti wà nínú ọdún, torí ààwẹ̀ ọdún ni o fáwa mùsùlùmí. Oṣù Ramadan ọba oṣù ni fún gbogbo mùsùlùmí, àti wà nínú ọdún báyìí. Ìbílẹ̀ by Abbas Couture, àwọn ni wọ́n ń ṣe ara wa lóge. Wọ́n ní ká máa rí ohun bùlóra lóòrèkóòrè ní gbogbo ìgbà tí a bá ti mú ètò Ẹwà Èdè wá. Wọ́n ń bẹ ní ìlú Kùtọ̀nù lórílẹ̀‐èdè Benin olómìnira, ládùúgbò Sẹ́gbẹ́yà ní Àpápá. Kí Ọlọ́run Ọba àdáwòdàbí tó ní kí ẹ máa nawọ́ sí wa báyìí, kí ẹ̀yin náà kẹ́ bá níbi tí ó ti gbé lérè. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wọn dòwò pọ̀, bóyá ẹ fẹ́ ránṣọ àbí ẹ fẹ́ raṣọ àbí ẹ fẹ́ wá oníranran ìmà lọ́dọ̀ wọn látara kíni wọ́n ń lò tó fi ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa dùn, kó máa dán báyìí, ìbílẹ̀ by Abbas Couture, wọ́n bẹ ní ìlú Kútọ̀nù. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí, kí Ọlọ́run Ọba Tààlà kó jẹ́ kí àjọ ní àjọṣepẹ́. Ẹ ṣeun o, jazakumullahu khairan jaza. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ wà nílé, akínyìn kú ìkàlẹ̀, ẹ sì kú òǹgbẹ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká lọ sí abala tí ẹ ti ń retí tí à ń pè ní ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Bẹ́ẹ̀ ni bàbá ń gbọ́, ká sì máa fi kọ́gbọ́n.
Ká sì máa fi ṣe àwòṣe ní lọ́jọ́ tòní. Ọ̀rọ̀ tí a fẹ́ kí ẹ bá wa dá sí òun náà ní nípa pé kí arábìnrin kó sì wá sínú àgbòlé kan níbi tí a ti mọ̀ wípé ilé olórogún ni àgbòlé náà. Ìdílé olórogún lárábìnrin yìí ti wá bára rẹ̀, ibẹ̀ ni ó lọ́kọ sí. Ó sì wá ṣèkání wípé ó lọ bá ìyàwó rárá. Arábìnrin yìí ní ìgbà tí ó lọ́kọ, ọkọ ni ó wá gbé wá sí ilé wọn. Ilé wọn sì jẹ́ ilé olórogún. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, ẹ má bínú, à ń kà á nínú ìwé ni. Ilé wọn ilé olórogún ni, tó sì ṣe ká ní wípé gbogbo àwọn ẹ̀gbọ́n àbúrò tí wọ́n jọ wà nínú ilé tí wọ́n jẹ́ ọmọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, arákùnrin tí ń ṣe ọkọ arábìnrin yìí, òun àti wọn, wọn ò sábà, wọn ò rẹ́. Ọkọ yìí wá ń tọrọ lọ́dọ̀ ìyàwó tiẹ̀ wípé o bó ti lè wù kó jẹ́, òun ò fẹ́ rí àtòun àti àwọn àbúrò tòun àtàwọn ẹ̀gbọ́n tòun, òun ò fẹ́ rí wọn papọ̀. Kódà okùn kíkí gan-an òun ò fẹ́. Lárábìnrin yìí wá ń béèrè wípé ǹjẹ́ inú ilé ọ̀hún ó lè ṣe é gbé fóun? Arákùnrin yìí sì ní ibẹ̀ náà ni yóò padà gbé. Ló fi wá ké gbàǹjarè sọ́dọ̀ tiwa wípé o ká làwọn lọ́yẹ̀, kò sọ́gbọ́n kò ságbára, la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Kò sí ọgbọ́n kan, kò sétè kan, kò ságbára kan bì kan bí kì bá ṣe agbára Ọlọ́run tó bu ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ẹ wà ní wájú àmóhùnmáwòrán yín, àbẹ́yìn tí ẹ ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín péńpé ní lọ́wọ́ lórí ìkànnì YouTube ní ibi tí ayé ti lù jára wọn. Ẹ̀yin náà làwa náà ń wò láti fi gbọ́ oníranran ìmọ̀ràn tí a lè gba arábìnrin yìí. 56 44 39 71, òun náà ní ojú òpó wa. Arábìnrin yìí ní òun délé ọkọ nílé ẹbí wọn níbi tí ọ̀dọ̀ tí wọ́n ti jẹ́ ilé olórogún. Òun àti ọkọ òun àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jẹ́ bàbá kan náà ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò yí kíra wọn. Ó wá ti torí wípé wọn ò kì í kíra wọn yìí, ó wá ṣòfin fóun náà tóun jẹ́ ìyàwó tóun ṣẹ̀ dé yìí wípé òun ò fẹ́ rí kan àti ẹ̀ papọ̀. Èyí ń túmọ̀ sí wípé bóun ò ṣe máa kí àwọn alábàáwáyé òun nì, kíyàwó tòun náà kóun náà kó mú wọn lọ́tà, kó mú wọn yàndì. Èyí ń túmọ̀ sí wípé ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, kóun náà kó máa ṣe bẹ́ẹ̀. Arábìnrin yìí wá ní ǹjẹ́ ó tọ́ pé kóun ṣe bẹ́ẹ̀? Bóun ò bá wá ní ṣe bẹ́ẹ̀, kí lọ́nà àbáyọ? Bóun ò bá sì ṣe bẹ́ẹ̀, bóun ni yóò ti ṣe rí tí a ó ní òun ṣẹ̀ṣẹ̀ dé, òun sì mú gbogbo yàn, òun sì yàn án lódì, ọ̀rọ̀ náà tójú sú òun. 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71 náà ní ojú òpó eléyìí tí ẹ ó gbà fi tẹkùn pè wá lọ́jọ́ tòní. A kí ìyá ànífà ní àdúgbò Dòjí lọ́hùn-ún wípé kí wọ́n kú oríire, kí wọ́n kú oríire tọ́mà tuntun eléyìí tí ó jẹ́ àwẹ̀, nítorí ọmọ tàbí ní ọjọ́ kìíní ní oṣù Ramadana, ẹ̀rí wípé ó gbé àwẹ̀ dé ni. Àwẹ̀ní lórúkọ ọmọ ò bẹ́ẹ̀ báyìí tí mà ẹ yá mọ̀ wípé ẹ bá wa fi Àwẹ̀ní kún orúkọ ọmọ nì níbẹ̀. A kí yín síbẹ̀, ẹ bá wa kí gbogbo àwọn ti ìlú Dòjí àti agbègbè náà. Ẹ kí Alhaja Hossenat Cecile Josu, Hossenat Cecile Josu, ìyá dọ̀nẹ́. Ọlọ́run ọba aláwùrábí yóò jẹ́ kí a jọ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ara wa. 56 44 39 71, òun náà ní nọ́mbà ìdí tí a ó pè tá a fi dá sí ètò yìí lọ́jọ́ tòní. A sì ń retí gbogbo ẹ̀yin tí ẹ ṣàdéhùn wípé ẹ̀bùn tá a fi máa ṣe ètò ìbéèrè àti ìdáhùn nínú oṣù Ramadan yìí, à ń retí gbogbo ẹ̀yin tí ẹ ṣàdéhùn rẹ̀ fún wa. Ó kéré kò tó nǹkan, òun náà ní ń sọ ní dáhùn. Nọ́mbà wa yìí kan náà tá à ń lò níbí, òun náà ní tẹ́ ẹ bá fẹ́ fi owó ṣọwọ́ ránṣẹ́, ẹ sáà ti pè kẹ́ ẹ sì sọ wípé nǹkan báyìí náà lẹ fẹ́ ká fi owó ọ̀hún ṣe lórí àwọn ọmọ tí yóò máa pè tí wọ́n sì máa gbẹ̀bùn ní Sunna TV Yorùbá. Lóòótọ́ kì í ṣe pé àwa náà àkọ́jú òṣùwọ̀n, ṣùgbọ́n afẹ́kẹ́yìn náà kẹ́ nípìnú ẹ̀ agbélé ìkalẹ̀ láti jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ dára papọ̀ mọ́ wa, kẹ́ ẹ bá wa, kẹ́yìn náà kún, kẹ́ ẹ jẹ nínú ládá náà, kẹ́ ẹ jẹ nínú ládá oore ńláńlá tọ́lọ́hun ọba ó pèsè fún gbogbo ẹni tí bá ti ń ṣe Ìnáwó sí, bóyá fọmọdé àbí fágbà nínú oṣù yìí àbí lẹ́yìn ẹ̀ náà, torí kì í ṣe inú Ramadan nìkan ni àmú ètò tàmà tó ní òkàrè nínú wáyé. Kí Ọlọ́run ọba aláwòrán bí kò fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ yìí, kí a má gbọ́ sódì. Ǹjẹ́ 56 44 39 71 lórí ètò yìí lọ́jọ́ tòní, ohun tí a fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lé lórí, ohun tá a fẹ́ kí ẹ dá sí gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́ Ajé, òun náà ni wípé arábìnrin tí ó wọlé, nígbà tí ó wọlé arákùnrin náà, ó lọ bá arákùnrin náà pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ gbogbo lẹ́ni tí wọ́n ń bẹ nínú ìyàndì. Ẹ ò rí bí wọ́n jọ wà nínú ìyàndì, wọ́n yanra wọn lódì. Bá sì ṣe yan ara wọn lódì yìí, arákùnrin rẹ̀ tó jọkọ rẹ̀ nì, ó wá kọ̀ fún wípé o bóun ti ṣe jẹ́ olódì àwọn ẹ̀gbọ́n àbúrò tòun nì, òun nìkan ló yé o. Ǹjẹ́ torí náà, tó o bá mọ̀ wípé ibí yìí yóò bọ́ sí ìrọ̀rùn fún ọ, ǹjẹ́ ìwọ náà bí mo ti ń ṣe òun ni kó máa ṣe o. Báyìí là ń ṣe lé wa, ìwọ ibòmíràn ni. Bí mo ti ń ṣe nì ní kí ìwọ náà máa ṣe. Mi ò fẹ́ rí ẹ papọ̀ mọ́ lágbájá, lágbájá, lágbájá àti lágbájá. Èmi àti wọn ọ̀tá dìjọ ni wá. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni kí òun ṣe? Náà ni ìbéèrè tí arábìnrin náà ó béèrè lọ́dọ̀ wa lọ́jọ́ tòní. 56 44 39 71, òun náà ní nọ́mbà tí ẹ fi pè wá lórí ètò yìí lọ́jọ́ tòní. A ní ẹnìkẹ́ni lójú okùn náà lọ́hùn-ún. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àwa ń pè láti ìlú Ìlàkọ́ Ìtàmẹ́rin.
Ìlú?
Ìlú Ìlàkọ́ Ìtàmẹ́rin.
Láti Ìlàkọ́, orúkọ yín?
Ok. Orúkọ mi ni Abdulfawaz.
Abdulfawaz.
Naam.
Láti Ìlàkọ́.
Ìtàmẹ́rin.
Ìtàmẹ́rin. Naam, kí ni kí arábìnrin náà ṣe?
Arábìnrin yẹn, ọ̀rọ̀ tí ọkọ ẹ̀ sọ fún yẹn, ọ̀rọ̀ náà ó lòdì díẹ̀.
Ó lòdì díẹ̀.
Nítorí pé ọkọ fúnra ẹ̀ ó ti ṣe nǹkan tó yẹ pé ó ti jákun ẹbí.
Naam.
Ó ti jákun ẹbí.
Ó ti jákun ẹbí.
Kò dáa kí Ọlọ́run ti sọ nínú Al-Qur'an Karim, ó sọ pé okùn ẹbí kò jẹ́ nǹkan tó ń já. So ó tún wá mú ìyàwó, tó tún wá dé, ó tún wá mú sí ìyàbí. So ó jẹ́ nǹkan tí ò dáa. So tẹ́tẹ́ tí ò ní lérò, ó lè padà jẹ́ lórí àwọn àmọ̀ràn tó fúyàwó yìí.
Àbí?
Ó lè padà jẹ́, kò dáa.
Ọ̀dà. Ọ̀dà. Kí ni kárábìnrin náà ṣe? Kí ni kárábìnrin náà wá ṣe léyìí tí ó fi mórí bọ́?
Arábìnrin ẹ̀, tárábìnrin ẹ̀ bá mọ̀, nígbà tó bá mọ̀, tó bá gbọ́ Ọlọ́run gbọ́, ó gbọ́dọ̀ pé ọkọ rẹ̀ sákìyèsí ni.
Ó ti ṣe ìgbìyànjú rẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Ni ọkọ náà ò gbọ́.
Ọkọ náà ò gbọ́ náà ni ó sáà ní òun fárígá.
Nǹkan tó wà ń tẹ̀lé pé tó bá sọ fún, tó bá kọ̀, tí ò bá gbọ́, obìnrin yẹn tó má tẹ̀lé àmọ̀ràn tó fún un.
Ọ̀dà, kó má tẹ̀lé.
Kó má tẹ̀lé, tó bá tẹ̀lé yóò mú sí i.
Ṣe mọ̀ pé àrèjálù kọ̀ wá múnà náà nìsáì ni Ọlọ́run wí?
Bẹ́ẹ̀ ni.
Pé kí ọkùnrin òun náà ni aláṣẹ lórí àwọn obìnrin, lórí aya. Ǹjẹ́ tí ọkùnrin bá wá pàṣẹ, tárábìnrin yìí ò bá wá gbọ́ ńkọ́, ṣé kò ní bí nǹkan míì?
Nǹkan tí obìnrin náà ni pé tí obìnrin bá ti wà lórí ọ̀nà òtítọ́ tiẹ̀ tó sọ fún tí kò gbọ́, ó dàbí pé wọ́n yára wọn lù wọn. Tẹ́mi ti tẹ́mi tó lè fi nìyẹn.
Ọ̀dà, ká tún gbọ́ ọ̀rọ̀ àwọn ẹlòmíràn. Ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tí Ìta Mẹ́rin nílùú Ìlàkọ́.
Ní òkú.
Naam, jazakumullahu khairan.
Ya ya.
Naam. Naam, àdúpẹ́ ọpẹ́ òkun lọ́dọ̀ bàbá wa Abdul Fawaz láti Ìta Mẹ́rin ní ìlú Ìlàkọ́ tiwantiwa ní àyín. Akínyìn, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìlàkọ́. Ẹni kí arábìnrin náà kó má gbọ́ tiẹ̀, kó sáà rántí òfin Ọlọ́run, kó sì pa òfin Ọlọ́run mọ́. Òfin Ọlọ́run náà tí ẹ̀yin ní kí ó rántí nípa ìmáa so okùn ẹbí papọ̀, ká máa rántí wípé òfin Ọlọ́run náà ló tún padà sọ wípé ọkùnrin òun náà ni aláṣẹ lórí obìnrin, ọkọ láláṣẹ lórí aya. Bí ọkọ bá pàṣẹ fún ọ wípé Báyìí lòun ṣe fẹ́ sí, ó yẹ kí ó tẹ̀lé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, òfin Ọlọ́run náà kan náà tó ń sọ wípé bí ìwọ arábìnrin tó o bá rí wípé ọkọ rẹ̀ ń ṣìnà, tó fẹ́ já òkun ẹbí, ìwọ náà dúró lẹ́ni tí ó máa tọ́ ọ sọ́nà. Ọ̀rọ̀ yìí ó ti wá ta kókó, ó ti só sí arábìnrin náà lẹ́nu lọ́hùn, ó tún wọ́n yọ̀ sí. Abdul Fawaza láti ìlú Ìlàkọ́ ní àdúgbò Ìta Mẹ́rin, akínyìn. A sì kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Kútọ́nù, ẹ̀yin tí ìlú Congo, ẹ̀yin tí ìlú Àjàṣẹ́, ẹ̀yin tí Ìsákété, ẹ̀yin tí Ànábì Pàtẹ. Bẹ́ẹ̀ ni lánàbì Pàtẹ lọ́dọ̀ wa ní Ìtajẹ̀bú ń bẹ̀ ń. Akínyìn, akínyìn ní ìpínlẹ̀, akínyìn ní Mowódání, a sì kíyìn ní gbogbo Pòbẹ́ máa Kétu Ìdíyìn ní Màsẹ̀ Pèdèpọ̀ tó fi mọ́ àjòrún ilé. Akí gbogbo yín síbẹ̀, a sì kí yín ní Bọ̀ìkàn láàrin ìlú lọ́hùn-ún, akínyìn nílùú Kòsá, akí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Paraku, ìlú Kandi, ìlú Bani Kwara, gbogbo ẹ̀yin tí ìlú Nìkì, ẹ̀yin tẹ́ ẹ tó wà ní ìlú Malanville tí a ó fi sọdá sí Burkina lọ́hùn-ún, akí gbogbo yín bẹ̀ o. Akí gbogbo ẹ̀yin tí Niger náà, bẹ́ẹ̀ ni ẹ̀yin tí Niger, ìlú Niger òun náà tún wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ lẹ́ẹ̀kan náà. A ó máa yí gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Kí Ọlọ́run bá aláìrà bí kó má kọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. A ní ẹlòmíràn lérí okùn náà. Sálámù alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín, Sheikh?
Ya, wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín?
Mustapha.
Mustapha, láti ibo lẹ ti ń pè wá báyìí?
Ó pè láti Kútọ́nù.
Láti Kútọ̀nù, ládùúgbò wo nílùú Kútọ̀nù?
Náà.
Àdúgbò wo ni nílùú Kútọ̀nù?
Mo wà ní Kálábí.
Láti Káláví.
Náà.
Naam, àdúpẹ́. Bóòlù àwẹ̀ ṣe rí lọ́dọ̀ tí yín? Ṣé àwẹ̀ náà ó ń lọ díẹ̀díẹ̀ díẹ̀?
A dúpẹ́ fún wọn lọ.
Hamdan kathira. Ó dáa, kí ni ohun tí ẹ ní láti gba arábìnrin yìí ní ìmọ̀ràn ní ọjọ́ tòní?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ arábìnrin yìí, ṣé ohun tí èmi tẹ̀fẹ́ bèrè ń bẹ̀ ni ìgbà tó kọ̀ ní fẹ́ ìyàwó yẹn, ṣé ìyàwó yẹn wàá mọ̀ pé ilé olórogún náà lòún fẹ́ lọ ni? Àkọ́kọ́ ìbéèrè nìyẹn. Torí mo mọ̀ yìí kọ́tà bá gbé ìwọlé rẹ̀ láì kan lọ́kàn náà. Wọ́n ti ń fẹ́ àwọn kó tó di pé ó wọlé yẹn lọ. Àbí ọkọ yẹn wàá sọ kàkà fún nígbà tó ń lọ lọ́dọ̀ ọkọ yẹn, kò wá rí pé bẹ́ẹ̀ ni wọ́n wà kó tó di kó fẹ́ ẹni wọlé yìí.
Ẹ gẹ́gẹ́ bí arábìnrin náà ti ṣe gbé ọ̀rọ̀ náà wá, ó ní òun kàn lọ kẹfírí, òun ṣẹ̀ṣẹ̀ wá lọ rí i wípé báyìí ni wọ́n ṣe wà, òun ò mọ̀ pé bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ káwọn tó fẹ́ra àwọn, àti pé ìgbà táwọn fẹ́ra àwọn, àwọn ò fẹ́ra àwọn ní ìlú táwọn wà, àwọn jọ kúrò nílùú kan wá ní ìlú yẹn náà ni wọ́n ti so igi, wọ́n ti ṣe gbogbo ètò láti orí ẹ̀mà ayé ti lu jára wọn lónìí. A lè gbé Congo ká sì so igi ìyàwó ránṣẹ́ sílé, a lè gbé Malabo, gbé France, Italo, Belgique, gbogbo ẹ̀ ká sì so igi ọkọ àtobìnrin àtìyàwó papọ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá padà dé láti ilẹ̀ Áfíríkà náà ni o, ṣùgbọ́n ìgbà tá ń padà dé wá sí ilé, lárákùnrin yìí wá ní ibi tí ó gbé rèé o, ó sì jẹ́ àárín àwọn ẹbí, bó ti jẹ́ gangan nìyẹn.
Ok, ọ̀dà, mo gbọ́ tẹ̀lé, àmọ́ bó ti wà bẹ́ẹ̀ yẹn, yóò kọ́kọ́ gba àti ọkọ náà nà.
Yóò gbàṣẹ ọkọ.
Tó bá wà gbà àti ọkọ náà nà, yóò wá fara balẹ̀, yóò máa wo bí kìnìún náà ti lọ, yóò máa wá bẹ ọkọ rẹ̀ wípé kó dákun.
Kó dákun.
Nígbà tó lọ yìí kò dáa, wọ́n tún ṣe ìmọ̀ tó ń fẹ́ gbọ́ ọkùnrin yẹn o.
Ọ̀dà.
Bí nǹkan ṣe ń lọ yìí kó dákun, kí wọ́n tún kìnìún náà ṣe. Tó bá wá rí i pé ó fẹ́ lè jùlọ náà ni àwa tún wà mí sọ.
A tún wọ́nà míì.
Àmọ́ tọ́lọ́run bá sì ní látara ẹ̀ tí ebi náà kọ́ fi ní ìyọnu síra wọn. Ó lè rí bẹ́ẹ̀.
Àbí?
Tó ohun tí èmi ní láti sọ fún ọkùnrin náà.
Ó dà, ẹ ṣeun, jazakumullahu khairan. Ramadan kareem. Ó dà, ẹ ṣeun. Naam, àdúpẹ́ lọ́dọ̀ bàbá wa Mustapha láti Calavi ní orílẹ̀-èdè Benin olómìnira.
À ń fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Niger, láti Niamey lọ́hùn-ún títí máa gbogbo àwọn ìlú náà mára wọn ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀, àkí gbogbo yín. A sì padà sí Malanville ń bí àwa ń sọ̀kalẹ̀ wá sí ìsàlẹ̀. Àkí gbogbo àwọn tí Júgù náà, gbogbo àwọn tí Júgù, àkí gbogbo yín o, àkí yín, àkí yín, ànú ní òǹgọ̀ ẹnu. Láti bẹ̀ lọ, a padà sí area bíi, a kí wọn ní WhatsApp òǹkó, àwọn tí WhatsApp òǹkó àti gbúrò yín ó tọ́jọ́ mẹ́ta o. Ṣé láàfíà ni? Bó o ní àwẹ̀ lókè lọ́hùn-ún, ṣé ó sì ń lọ dáadáa? Gbogbo àwọn tí Bàǹtẹ́, àkí gbogbo yín bẹ̀. Ẹ̀yin tí Savalu, ẹ̀yin tí Dùmẹ̀, bàbá wa kan máa ń sábà pè wá ní Dùmẹ̀ ń bẹ̀, àti gbúrò yín ó mà tójọ́ mẹ́ta. Ṣé ò máa sí nǹkan bí? Ire náà ni ojú owó ní, ire náà láwọn fi gbúrò ara wa sí o. Ààwẹ̀ tọdún yìí kò ní nira fún wa. Àránṣẹ́ Ọlọ́run lórí ohunkóhun, gbogbo ọ̀nà tí àránṣẹ́ ni ó gbà dọ́dọ̀ wa tí àwẹ̀ yìí yóò fi di ohun tí a ó gbà láti ẹ̀ ní màlà owó, a ní màlà wàhálà, a ní màlà nǹkan kan, tí Ọlọ́run ọba ó sì di yóò mú àwẹ̀ náà ní àtẹ́wọ́gbà fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ó ṣe ọ̀nà rẹ̀ fún kó wá. 56 44 39 71, òun náà ní nọ́mbà tí ẹ ó pè tẹ́ ó fi dá sí ètò yìí bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ètò náà à ń pè ní Ẹwà Èdè. Abala tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni à ń pè ní Ọgbọ́n Àgbà. Ọgbọ́n Àgbà, kí ló dé ta fi ń pè bẹ́ẹ̀? Òun ni wípé a máa ń sábà gbé oníranran àwọn ètò, ọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ wá tí ẹ̀yin tí ẹ wà lé ẹ láǹfààní àti máa bá wa dá sí i. Ó ṣẹlẹ̀ báyìí níbí yìí, ó rí báyìí lágboolé báyìí, láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, láàrin ẹ̀gbọ́n tàbúrò, láàrin bàbá sọ́mọ àti ìyá sí bàbá àti ìyá sọ́mọ náà, bí ṣe ń wáyé lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ tiyín, lọ́dọ̀ wọn lọ́hùn, a máa ń sábà gbé wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ní gbogbo ọjọ́ Ajé. Tẹ́yìn tí ẹ sì jẹ́ ọlọ́pọlọ pípé, ọlọ́pọlọ pípé, gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí, ọlọ́pọlọ pípé ni yín, kí ẹ bá wa dá sí i. Nọ́mbà tẹ́ ń wò ní abẹ́ ìsàlẹ̀ bí wájú amóhùnmáwòrán yìí, eléyìí tẹ́ ń wò yìí, +229 56 44 39 71, òun náà ní kí ẹ sáà bá wa pè. Tẹ́ ẹ bá ti pè é, ẹ rí i pé yóò dùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni bí ètò náà ti ṣe ń lọ yìí. Máa wáyé ní ẹ̀yìn ìrun al-asir, alásàrè, lẹ́yìn ìrun alásàrè ní gbogbo ọjọ́ Ajé lundi náà lètò yìí a máa wáyé ní ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá tí ń bẹ ní ìlú Kútọ̀nù lórílẹ̀‐èdè Benin olómìnira. Ẹ lè pè wá lórí ẹ̀rọ WhatsApp. Tẹ́ ẹ bá ti kọ nọ́mbà ní síbẹ̀, ẹ ó pè wá, yóò sì wọlé. Ẹ̀yin náà tí ẹ bá sì fẹ́ pè ní direct call, ẹ lè pè wá lórí nọ́mbà yìí náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ sáà ti fi 01 yẹn sí iwájú, 01 tá à ń fi síwájú kó tó lè di pé à ń pera wa léyìí tí ò ní máa rojọ́ fún wa sétí. Dáa ló fà á láfi ní ká máa pè ní orí WhatsApp tí ó bá rọrùn fún wa bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ti ìlú Nàìjíríà, kí ló dé tá a fi gbúrò ara wa? Ṣé àwẹ̀ náà ní ká pè é ni, àbí ká sọ wípé gbogbo wa wà ní tàfsírì lọ́wọ́? Ṣé ká ní aago tàfsírì la wà ló fà á tí ẹnìkọ̀ọ̀kan wa a fi ní ká súnra kì fún tẹlifíṣọ̀n? Ṣé ẹ mọ̀ wípé à ń lọ tàfsírì, à ń lọ gbọ́ tàfsírì, a sì jókòó níwájú amóhùnmáwòrán táwọn wo Sunna TV? Ẹ rí wípé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni o, wáàsí tá a fẹ́ lọ gbọ́ àtẹlẹ́yìí tá a fẹ́ máa wò lójú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé kò ní sí ìyàtọ̀ náà jù bẹ́ẹ̀ náà lọ, torí ọ̀rọ̀ Alukurani àti ọ̀rọ̀ sunna anabiwa Muhammad ti ń ṣe hadith, òun náà ni ohun tí ọ̀pọ̀lọpọ̀ àlùfáà ń lò lónìí tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ Ọlọ́run léyìí tí kò rújú, tí ò sì yàtọ̀ ní ibì kan. Bó ti wà látàyé àtijọ́, bẹ́ẹ̀ náà ní ń wà nísìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí. Alukurani ò pé méjì, Alukurani báyìí kò pé méjì. Tá a máa sọ pé hadith, hadith náà ni, ṣùgbọ́n àwọn tó wá gba hadith wa ló pọ̀. Lágbájá gbà á, Abu Hurairah gbà á, Abu báyìí, Abu báyìí, bàbá báyìí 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 báyìí, wọ́n gbọ́ gbogbo wọn náà wá gbọ́ lọ́dọ̀ ta ni? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni àsọ́lẹ̀ ànábì, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ wáàsí tá a fẹ́ lọ gbọ́ yìí. So kí ni ìyàtọ̀ rẹ̀? Bàbá jókòó lọ́dọ̀ à ní ká má lọ wọ, ká má lọ sí tàfsírì lọ gbọ́ tàfsírì o, ṣùgbọ́n tá a bá ń lọ Òun náà ká máa rántí wípé kókó àwọn ètò kan wà tó jẹ́ wípé a ní ìdí ara wa, a ní ìwúlò fúnra ara wa lórí ẹ̀. Bá a bá tiẹ̀ wá gbé léyìí tán, ká fi ọjọ́ ajé sílẹ̀ ń pé o, ètò kan wà tí máa ń wáyé ní Sunna TV lọ́jọ́ ajé, ètò kan wà tí máa ń wáyé ní Sunna TV ọjọ́rú tí a ń pè ní Wednesday, Mercredi, ètò tàmá níbi tí àwọn ọmọ ti máa ń gba ẹ̀bùn. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn elétò Sunna TV àtúntò ń to ètò mìíràn léyìí tó ṣe ká ní wípé ètò tàmá nìyí yóò tún wá ní ìpele ìpele tẹ́ẹ̀tù padà rí àwa náà padà ní ìdí ètò tàmá ní àkànṣe ètò tí ó jẹ́ ti Ramadan yìí, tá a fi máa láǹfààní àti lè máa pín oníranran àwọn ẹ̀bùn tí a bá gbà wá, bóyá látọ̀dọ̀ àwọn ọ̀gá wa ni àbí ẹ̀yin náà tí ẹ fẹ́ gbà nínú láàdá wípé o àwa náà ti ẹ̀rí nǹkan kan fi ṣọwọ́ sí àwọn ọmọ ọlọ́mọ tí Ọlọ́run ní kí wọ́n ní ìgbìyànjú nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Torí gbogbo eléyìí a fi ń ran àwọn ọmọ lọ́wọ́ ni o, a sì fi ń dùn àwọn ọmọ nínú. Tá a bá nígbà ó kárí, a fi ń dùn àwọn ọmọ nínú ni. Kí iṣẹ́ olóore tá a ní ká máa ṣe yìí kó pọ̀ nínú oṣù yìí, a ó bá a níbi tí ó ti gbé lérè pẹ̀lú ògo Ọlọ́run. Izan 56 44 39 71 òun náà ní nọ́mbà wa gẹ́gẹ́ bí a ti ṣe mà. Àwa tá a sì ṣe ń darapọ̀ mọ́ wa, òun náà láti ń wò lójú àmóhùnmáwòrán wa yìí pé appel, SMS àbí WhatsApp. Ṣùgbọ́n SMS yẹn kò a ní lè rí ìkà, a ní lè rí ìkà. Call direct àbí ká pè ní WhatsApp call náà ni yóò rọrùn. Kí ni ohun tí a fẹ́ wá pè lé lórí? Kí ni ohun tí a fẹ́ dá sí fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá síwájú àmóhùnmáwòrán tí ọ̀rọ̀ náà kò yé yín tó? Kí ni ohun tí a ní kí ẹ pè dá sétò lé lórí sí? Òun náà ni ọ̀rọ̀ nípa arábìnrin tí ó wá sí ilé ọkọ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìgbéyàwó wọn, tó sì ṣe ká ní wípé ìlú òkèèrè náà ni wọ́n gbà tí wọ́n fi ṣe ìgbéyàwó ọ̀hún. Ní ìgbà tí wọ́n wá dé wá sí ìlú wọn, tó ṣe ká ní wípé arákùnrin rẹ̀ ó sì mú délé ẹbí wọn tó ní wo ibí yìí ni kò máa gbé. Arábìnrin yìí wá ṣàkíyèsí wípé àti ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n jọ jẹ́ ọmọ orogún síra ara wọn, èyí ń túmọ̀ sí wípé ilé olórogún ni ilé arákùnrin náà, ìyàwó bàbá náà tó méjì mẹ́ta gẹ́gẹ́ bí ó ti ṣe wí. Ó wá yani lẹ́nu wípé arákùnrin yìí pẹ̀lú gbogbo àwọn ẹ̀gbọ́n àbúrò wọn ò kì í kíra wọn. Kí ni ohun tó fà á? Ìyàwó yìí lòun wádìí títí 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 títí, òun ò rọ́nà àbáyọ sí i. Ìyàlẹ́nu ńlá eléyìí tó wá mú ọ̀rọ̀ nì wá sọ́dọ̀ wa òun ni wípé arákùnrin yìí ó wá kọ̀ fún ìyàwó rẹ̀ wípé o n ò fẹ́ kí o máa kí lágbájá, n ò fẹ́ kí o máa kí tàmẹ̀dò, n ò fẹ́ kí o máa kí làkàṣègbè, n ò fẹ́ kí nǹkan kan da ìwọ àti lámàyín papọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, irú orin wo là ń kọ sírú ìlú ni? Náà ni ó ṣe ní òun ké gbàǹjarè wá fún gbogbo èèyàn ọlọ́pọlọ pípé tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n àgbà, tẹ́ ẹ sì jẹ́ àgbàlagbà, tẹ́ ẹ wà ní wájú àmóhùnmáwòrán yìí ní dédé àsìkò yìí. Ká má wo tàwẹ̀ bóyá àwẹ̀ ti ń gbo ẹnì kọ̀ọ̀kan wa, ká wá ti torí pé à ṣèbí inú àwẹ̀ láwà, ká wá ní ẹ wò ó ti ń rẹ̀ mí rí, mi ò lè rí nǹkan kan sọ. Ẹ̀yin náà ẹ sọ ti yín, bóyá nínú ohun tẹ́yin fẹ́ sọ nì náà lápadà ti rí ọ̀nà, bóyá ohun tẹ́yin fẹ́ wí fún wa yìí inú rẹ̀ náà lápadà ti rí ọ̀nà. Torí ọ̀rọ̀ Ọlọ́run òdìdí méjì níbẹ̀ láàrin méjì. Ọ̀rọ̀ yìí kí la fẹ́ mú nínú méjèèjì tá a mú lò, torí ọ̀kan gbọ́dọ̀ tẹ̀ fún kan ni. Alákọ̀ọ́kọ́ òun ni wípé àrìjál qawwamuna ala nisa ba'da al-isti'azat wal basmala. Àrìjál qawwamuna ala nisa, ẹni tí ó bá ti ń jẹ́ ọkùnrin náà ni a ṣe ní aláṣẹ lórí obìnrin. Ìzàn ọkọ láláṣẹ lórí aya. Ọ̀ya ẹlẹ́ẹ̀kejì òun ni wípé okùn ẹbí a gbọ́dọ̀ máa so ni, a ò gbọ́dọ̀ já a. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tí a ti ń pè wá.
Yusuf Àbí Yusuf láti Òwúsúkọ.
Yusuf
Láti Òwúsúkọ.
Láti Òwúsúkọ lájàṣẹ́.
Ọ̀rọ̀gbọ̀tọ̀lọ̀.
Náà.
Naam, ẹ kú ètò.
Ọlọ́run ló lètò, àwa ń gbìyànjú ni.
Naam, kí ni ọkùnrin yẹn, gẹ́gẹ́ bí àmọ́ tèmi ní ọ̀bá ṣókí, ọkùnrin yẹn, èèyàn burúkú lọkùnrin yẹn.
Ah, kí lẹ rí tó?
Èèyàn kí ni mo rí tó ń sọ pé kí ni mùsùlùmí, báwo ni mùsùlùmí máa ṣe ń yan jìkà nínú ilé lágbo ilé ọ̀nkọ́?
Máa ń wáyé lọ́dọ̀ àwọn ẹlòmíín.
Kò lè wáyé, kì í ṣe ìránṣẹ́ ń ṣe sílẹ̀, wọ́n ń ṣe mùsùlùmí ni.
Mùsùlùmí ni wọ́n.
Wọ́n ń ṣe mùsùlùmí, àwọn ń ṣe mùsùlùmí.
Wọ́n ń ṣe mùsùlùmí gidi.
Wọ́n ń ṣe mùsùlùmí gidi. Ìmọ̀lẹ́ ni wọ́n ń ṣe mùsùlùmí. Ọ̀tọ̀ ní kẹ́hìn jẹ́ mọ̀lẹ́, ọ̀tọ̀ ní kẹ́hìn jẹ́ mùsùlùmí, ọ̀tọ̀ ní kẹ́hìn jẹ́ mùmìnì. Àwọn mùsùlùmí ìmọ̀lẹ́ ni wọ́n ń ṣe mùsùlùmí.
Ẹ dákun, ìmàle, kí ni ìyàtọ̀ alfarku bayna ìmàle àti mùsùlùmí?
Ìmọ̀lẹ́ ní sí òun ní sí ó lè mọ lọ lé, ó lè mọ ṣẹbọ kó tún mọ lọ ṣọ́ọ̀ṣì kó mọ rá kírun.
Ìmàle nù ni.
Ìmọ̀lẹ́ nìyẹn.
Ọ̀dà, àwọn ṣèwádìí lórí ẹ̀.
Kọ́lọ́n kó gbàdúrà wa.
Àmì àmì. Ó dà, kí ni kárábìnrin náà wá ṣe?
Àmọ́ mi fún arábìnrin ní kókó òun lẹ́nu kó sọ fọ́kọ náà pé kó káyà lé fún kó kó lé náà pàápàá pé kò ń nísìnyí kò fẹ́ di òta gbogbo èèyàn gbogbo nínú pàṣẹ bí ọkọ ẹ̀ ṣe jẹ́ òta fún gbogbo èèyàn gbogbo nínú ilé, bẹ́ẹ̀ náà nìyàwó tún mọ̀ jẹ́ òta fún gbogbo gbogbo tálágbó ilé nìyẹn tí kò sì dára. Àwọn kí ni yóò mọ ẹran àwọn ọmọ tí kí ni ìbá àwọn ọmọ ọmọ wọn fi pìtàn ẹbí náà, ẹbí burúkú lẹbí yẹn, gbogbo ẹbí yẹn wọ́n ti ní pọ́bẹ́mù. Wọ́n ní pọ́bẹ́mù, ẹ̀yẹ́ ká mọ̀ sọ́dọ̀ gbogbo ẹbí yẹn gbogbo ti ní pọ́bẹ́mù. Wàá ọmọ mi ò kí àwọn àbúrò mi, èmi kí àbúrò mi, ọmọ mi ò kí àbúrò mi, ọmọ àbúrò ọmọ tèmi sì ní ìtàn burúkú kalẹ̀, ọmọ àbúrò mi ti gba ìtàn burúkú kalẹ̀ lágbólé kan náà, ẹbí wa ti jẹ́ bí burúkú nù. Donc nǹkan tó lè ṣe tọmọkùnrin náà lè ṣe tí kò bá lè kọ ọkọ náà tó ní lọ́dọ̀ tèmi kó kọ ọkọ yẹn lọ lọ́dọ̀ tèmi. Tó ọkọ yẹn burúkú ni, kò ní alámọ̀ràn. Ẹni tí kò bá sì dára mọ̀ràn kì í kò ní aláfisùn, kì í ṣe èèyàn kẹtẹ́ yẹn lè mọ bá rìn tẹ́ ẹ̀ mọ èèyàn bí ọ̀rẹ́.
Àbí?
Ẹ̀yẹ́ máa ń ní aláfisùn ni, tó bá ní aláfisùn tó bá ṣe nǹkan fún mi, tó bá ṣe mí tá mọ̀ lọ́fẹ̀ẹ́ jẹ́ fi sùn fún. Òun aláfisùn lè ní ẹbí ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbọ́n bí tó ọjọ́ tèmi kó kọ ọkọ náà ní kàrẹ́ mọ̀ tí kò sí ọba sì ṣe gbogbo láti kọ ọkọ ọkùnrin bẹ́ẹ̀ tí èèyàn burúkú ní bá gbé tí kò bá lè kọ ọkọ náà sẹ́, ǹjẹ́ pé kó sọ fún ọkọ náà òun kò tóun kó káyà lè fóun kóun mọ̀ pé òun kò láàrin àwọn ẹbí ẹ̀. Ìgbà tó bá wọn sí pé kó wá wọ àwọn ẹbí ẹ̀ sí, kó bá ti sọ wọ́n wá wọn tí kò bá wọn kó wá wọ àwọn káwọn sáà ti mọ gbé ní sọkọ ní ọkọ pọ̀lú aya kò ju bẹ́ẹ̀ lọ. Àmọ́ sọ ká ní pé kó mọ gbé nílé ilé yẹn, ó ti di ẹ̀tẹ́, kò ń ṣe ilé kiri díẹ̀ gidi kan tó gbọ́dọ̀ mọ gbé.
Ọ̀dà.
Ọdún tí ìjọba ṣe tó kọ̀ ọ̀bá sí ilé gọ́.
Àbí ta ni ó sàtọ̀?
Tí kò bá ń sọ ọmọ tí ó kọ̀ ọ̀bá sí ilé gọ́.
Ta ni ó sàtọ̀?
Àwọn tó ló sọ̀tọ̀, ẹbí burúkú lẹbi yẹn, ẹbí burúkú lẹbi yẹn, àwọn iṣẹ́ ẹ̀rọ iṣẹ́ bí gidi kan.
Ọ̀dà.
Ọ̀rọ̀ tẹ́ ọmọ lọ́kọ àbí tẹ́ ọmọ fẹ́yàwó bẹ̀ kò dáa.
Ọ̀dà.
Tí alákọ̀ọ́ àpọ̀lú wa.
Àmín.
Alákọ̀ọ́ fi wálẹ̀.
Àmín.
Àwọn àlékún.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Nsukọ́. Wọ́n ní kí arábìnrin yìí, bí ẹ bá wà létí ìgbọ́, kẹ́ ẹ wí fún arákùnrin yín wípé kó lọ gbalé fún yín. Bó bá kọ̀ lóun ò gbalé, pé kí ẹ ṣe ìgbìyànjú náà títí títí tí tí ó fi gbà. Bó bá wá kọ̀ jálẹ̀ tó fẹ́ mú yín máa dẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí, wọ́n ní kí ẹ kọ́kọ́ àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a tún gbọ́ ọ̀rọ̀ ẹlòmíràn torí ẹ̀rí pé nípele ìpele òun ni àwọn ọ̀rọ̀ náà ń wá. Ẹlòmíràn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Alhaji Hussaini Rahimi láti Kétu.
Alhaji Hussein Abdulrahim.
Láti Kétu.
Naam, láti Kétu, ẹ mà ti pè wá ó tó jọ́ mẹ́ta. Alhaji Hussein Abdulrahim láti ìlú Kétu, Akaba Ìdènà, ẹ ti pè wá ó tó jọ́ mẹ́ta. Bí ẹ bá tu láǹfààní àti padà wá, a ó máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ìmọ̀ràn tí ẹ ní fún arábìnrin náà. Torí tá a bá ní ká wò ó, a rí wípé ọgbọ́n téèyàn kan gbà, ìmọ̀ràn tó jẹ́ téèyàn kan, orí asán òun náà ni irú rẹ̀ já sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Yorùbá tán ní ìmọ̀ràn ẹnìkan kò jọ bọ̀rọ̀, ìmọ̀ràn tí ẹnìkan gbà orí asán òun náà ni òun ti ń padà já sí. Ṣùgbọ́n lónìí a ti rí ení èjì ẹ̀ta ẹ̀rin títí ní márùn-ún tí ẹ ti ń pè wá lórí ọ̀rọ̀ yìí kan náà.
Bàbá kà bẹ́ẹ̀ tó bá pé 10, a ò ṣì nǹkan kan. Bàbá kà bẹ́ẹ̀ tó pé 15, tá kà bẹ́ẹ̀ tó pógún lórí ètò yìí, torí bí ọ̀rọ̀ yìí ṣe gbọ̀ngbọ́n, torí tá a bá rí i ṣe tọ́lọ́hún bá ní wọ́n ń padà lo ìmọ̀ràn ilé tí à ń gbà wọ́n níbí yìí tí ilé wọn sì padà tò, á rí wípé àwa náà a jẹ nínú ládàáni nìyẹn. Kí Ọlọ́wọ́n bá làwùrà bí kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ìzàn gẹ́gẹ́ bí àsìkò, èyí náà ti mọ̀ wípé ìṣẹ́jú àáyá òun náà ni à ń lò níbí wákàtí tí wọ́n fún wa lórí ètò yìí ó ti rí bí àná. A máa dágbére lórí ètò yìí, kì í ṣe ti kú, kì í ṣe tàhùn, títí di ọjọ́ 8 tàtó láǹfààní àti pàdé rárá wa lórí ètò yìí bákan náà. Àwọn aláàmà wa ẹ̀yìn láwọn máa dé bá ọbẹ̀ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ ní bẹ́nà, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di ẹnu táwa náà fi ń sọ, a ò ní tẹnu náà gbó lọ bí ọ̀wọ̀. Àtẹ̀mí àti àwọn asọmọgbè tí wọ́n jẹ́ àwọn alágbára lórí ẹ̀rọ lẹ́yìn lọ́hùn-ún, àjọ ń dágbére fúnra wa wípé Ramadan Mubarak, Ramadan Kareem, Allahu Akram. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna.